Ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì gbẹ̀mí èèyàn 7 ní Indonesia, èèyàn 80 míì tó di àwátì báyìí. Ó kéré tán, èèyàn 7 ló ti dágbére fáyé nígbà tí 80 míì tún di àwátì lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rúru tó wáyé ní Indonesia. Agbègbè West Bandung tó wà ní gúúsù ìlà oòrùn ìlú Jakarta tó jẹ́ olú ìlú orílẹ̀-èdè náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé o, lẹ́yìn tí òjò àrọ̀rọ̀dá rọ̀ fún ọ̀pọ̀ ọjọ́. Àwọn aláṣẹ sọ pé ó lé ní ilé 30 tó dà wó lẹ́yìn tí ilẹ̀ gbé agbègbè tí àwọn èèyàn ń gbé mì, èyí tó ṣàkóbá fún àwọn èèyàn níbẹ̀ o. Ìjọba ti wá kéde pé ó ṣeéṣe kí ìṣẹ̀lẹ̀ omíyalé, ilẹ̀ rírì àti ojú ọjọ́ tí kò fararọ́ wáyé lágbègbè náà báyìí. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, nǹkan bí aago 7 òru ọjọ́ Àbámẹ́ta ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Lọ́wọ́ yìí, wọ́n ti rí èèyàn 24 dóòlà láì farapa rárá o. Abdul Muhari tó jẹ́ agbẹnusọ fún àjọ adóòlà ẹ̀mí tó ń bójútó ìṣẹ̀lẹ̀ náà, National Search Agency NSA, ṣe sọ. Àwọn àwòrán tí àwọn èèyàn agbègbè náà pín lórí ẹ̀rọ ayélujára ṣàfihàn bí àwọn ilé kan ṣe wó lórí ara wọn. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí yóò wáyé ní Indonesia. Lóṣù kínní ọdún tó kọjá, èèyàn tó lé ní 20 ní àgbàrá omi gbé lọ ní àárín gbùngbùn Java. Nínú oṣù kejìlá ọdún 2025 ní àgbàrá omi àti ilẹ̀ rírì tó kọlu erékùṣù Sumatra níbi tí 1,200 èèyàn ti jáde láyé. Àjọ adóòlà ẹ̀mí sọ lásìkò náà pé 7,000 èèyàn ló farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún o. Ìròyìn àjọyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ pín ká, ẹ fèròǹgbà ẹ sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ sì ń tẹ́tí gbọ́ wá.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.